ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، حمدا كثيرا طيبا مباركا فيه، حمدا يليق بجلال الله وعظمته. نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله تعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. ثم الصلاة والسلام على سيد الخلق محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فسبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. إنك أنت العليم الحكيم. ما شاء الله لا قوة إلا بالله. إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Allah, ọba tí ò ní orogún, ọba tí kò ní àfiwé, ọba àwọn ẹni àná tí wọ́n ti kọjá lọ tá a mọ̀ wọ́n. Òun náà kan náà lọ́ba àwa tí à ń lólé ayé lásìkò tá a wà yìí, òun náà ló ní wá. Òun náà kan náà ní ọba àwọn tí ó padà wá ṣayé lẹ́yìn tiwa náà, òun náà ló ní gbogbo wa. A kí Ọlọ́run ọba tí ò pé méjì, tí ò sí láfiwé, tí ò sí láfijọ. Jíjẹ wa, múmu wa, àlọ wa, àbọ̀ wa, ọ̀dọ̀ rẹ̀ ní bẹ. Òun lálágbára lórí gbogbo nǹkan, òun ló límọ̀ lórí gbogbo nǹkan, òun ló ní àṣẹ ayé, òun náà ló sì ní ìṣẹ̀lẹ̀ àlìkìyámà. Kò sẹ́nìkan tó fẹ́ débẹ̀ bí èyí bá ṣe Ọlọ́run ọba aláṣẹ. Àkí Ọlọ́run náà tí ò sẹ́lòmíì tá a sìn mọ́ bí èyí bá ṣe òun náà. A gbà wípé kò sẹ́lòmíì tó lẹ́tọ̀ọ́ àti sìn bí èyí bá ṣe Allah. Àkí Ọlọ́run náà níbi tí ń gbé ń fọlá ní sánmà méjèèje lẹ́yìn sánmà méjèèje lọ́hùn. A ṣe wá ṣe àsálátù tó pọ̀ fáṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti Ọlọ́run àti àánú Ọlọ́run kó máa bẹ fún aṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad nílùú Madina sallallahu alayhi wa sallam, àti gbogbo àwọn sàábí ànábì tí wọ́n gbàfà fún, tí wọ́n wà lérí ìlànà rẹ̀, àti gbogbo àwa ikán náà tí agbàfà nàbí Muhammad, àánú Ọlọ́run kó máa bẹ fáwa náà, àti gbogbo àwọn tí ó tún wá wá lẹ́yìn wa tí wọ́n sì máa bẹ lérí ìlànà Muhammad sallallahu alayhi wa sallam.
Àwa kíra wa ní jákèjádò ilẹ̀ Yorùbá tí a ní àǹfààní àti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Qala Allahu qala Rasul. Ọlọ́run wí, ànábì náà wí, qala Allahu qala Rasul. Ọlọ́run sọ báyìí, àní Muhammad náà sọ báyìí, àwọn àáfàá sọ báyìí. Èyí ń là wá ní àdíyà láti máa gbọ́. Ọlọ́run dákun má ṣe ìsan wá lórí ẹ̀. Gbogbo àwọn tí wá ń ṣe ìgbàwọ́ ètò Sunna TV tí wọ́n ń dúró kí tá láti jẹ́ wípé àwọn èèyàn máa gbọ́rọ̀ Ọlọ́run, ṣe máa gbọ́rọ̀ ànábì lójoojúmọ́. Gbogbo àwọn tó dúró pé kó má bàjẹ́, Ọlọ́run ò ní bà tiwọn náà jẹ́. Gbogbo wa la jèrè rẹ̀ láyé, á sì jèrè rẹ̀ lálìkí ọmọ ọlá àbí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Àwa fi àsìkò yà fi kí gbogbo àwọn alálàájì wa tí wọ́n ń palẹ̀ máa ti lọ wo ilé Ọlọ́run tá ń pè ní Kaaba. Ọlọ́run dákun wọ́n ṣe ìdúró tì yín. Gbogbo àwọn tí ń palẹ̀ máa ti lọ wo Kaaba, ilé Ọlọ́run, àti lọ bẹ̀lẹ̀ wo sàárẹ̀ ànábì, àti lọ bẹ̀lẹ̀ wo mọ́sálásí ànábì, àti wo sàárẹ̀ ànábì níbi tó gbó sùn sí ní yàrá Aisha, tí wọ́n ń palẹ̀ máa ti débẹ̀ lásìkò tá a wà yìí. Ọlọ́run dákun má ṣe ìdúró tí ẹnì kọ̀ọ̀kan yín. Ọlọ́run ó ṣe ní àlọ́dé àlọ́gbà, àlọ́dé wá ṣe eré, àlọ́lọ́ àlọ́túnlọ. Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí wọ́n ń jẹ́ràn àti lọ sí Mákà tí Ọlọ́run ọba ò tí ì ṣe é, Ọlọ́run dákun má ṣe ìdẹ́nì kọ̀ọ̀kan wa lóhùn. Aláàánú tí ó ràn ẹnì kọ̀ọ̀kan wa tá a fi lọ jẹ́ pé Ànábì Ibrahim, Ọlọ́run má ṣe ràn aláàánú nìsẹ́nì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má jẹ́ ó pẹ́, torí iṣẹ́ ájì ọ̀dọ́ ló dáa jù, lèyìn ó fi ríṣẹ́ náà ṣe dáadáa. Ọlọ́run má ṣe ṣe láṣebọ̀, Ọlọ́run má ṣe ṣe ní àṣegbà. Ọláwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Jama, lẹ́yìn tí ẹ ní àǹfààní àti máa gbọ́ Sunna TV, a sọ̀rọ̀ lẹ́ni nípa ìlú Maka tó jẹ́ wípé àwọn gbogbo ìmàlẹ̀ àgbáyé ń gbèrò àti lọ lásìkò tá a wà yìí. Ó yẹ ká sọ nípa ìtàn ìlú Maka, ká sọ nípa ìtàn ìlú Maka. Bóò ni Maka ṣe ń jẹ́ Maka, bóò ló ṣe wá jẹ́ tó sì wá di ohun tí àwa náà ń lọ lọ́dọọdún, báwo ló ṣe wá ní àkójọ èèyàn tó wá dilé. Ó bá tẹ̀ jẹ́ ṣẹ́jú márùn kan mélòó kan, ó yẹ ká sọ ń pẹ́. Táwọn tí ń lọ Mákà, tí ń lọ Hajj, tí wọ́n fi mọ tó tó iṣẹ́ tí wọ́n fẹ́ lọ ṣe, pàtàkì àyè tí wọ́n ń lọ, àti pé a tó sọ̀rọ̀ nípa àjùlọ tí ìlú Mákà ní láàrin gbogbo ilẹ̀ tí ń bẹ láyé, àjùlọ tí ìlú náà, àjùlọ tí ń bẹ fún ìlú Mákà lérí gbogbo ìlú tí ń bẹ láyé, àjùlọ àyè náà tí Ọlọ́run ọba gbé sérí ilẹ̀, sérí gbogbo àwọn ìlú àti gbogbo ilẹ̀ pátá, àti wípé kí ni ọ̀wọ̀ tá a lè fúnlé náà tọ́lọ́run ọba náà sì fúnlé náà, kí ni ọ̀wọ̀ tá a lè fúnlé náà tọ́lọ́run ọba náà sì fún ilé náà, tani Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ, kí ni ọ̀wọ̀ tí wọ́n fún ilé náà tọ́lọ́run sì pa á láṣẹ pa á gbọ́dọ̀ má fún ilé náà. Á sọ díẹ̀ fúnra wa ń pẹ́. Gbogbo ọmọ ìyá, ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, ìtàn ìlú Maka á sọ díẹ̀. Ìlú Maka, Maka, Maka orúkọ kan ni, torí Maka lórúkọ púpọ̀. Inú orúkọ Maka òun ni Maka, Maka, torí Kùránì fi ń yé wa wípé ó ní ó wá láyè kan nínú Alukur'ani tí Ọlọ́run ọba ó sọ lóríṣiríṣi ní orúkọ tí Maka ní, tí Ọlọ́run ọba ó fi pọ́n Maka lé. Maka ọ̀kan nìyẹn. Inú orúkọ Maka ọ̀kan tún ní Baka, a tún lè pè Maka bẹ́ẹ̀, Baka. Inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubaraka. Ilé àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ gbé kalẹ̀ sérí ilẹ̀ òun ni Baka. Ọlọ́run ọba pè ní Baka.
Mbẹ́ bẹ́ẹ̀ náà láyé mi ó tún pè ní albaladul amin, ìlú ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run ọba tún pẹ̀lú Maka bẹ́ẹ̀ ní ayé mi inú alukur'an. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim. Ọlọ́run sọ wípé wàtíìn wàzẹ̀tún wàtúrì sinin wà hadha albaladil amin. Ọlọ́run fìlú Maka fi búra ń bẹ̀, ó sì pè é ní ìlú albaladul amin. Àwọn àyè míì ó tún pè é ní albaladul almasjidul haram, ìlú ọ̀wọ̀. Ọlọ́run tún pẹ̀lú Maka bẹ́ẹ̀ láyè míì inú alukur'an, ó ní ìlú ọ̀wọ̀. Kur'an ń sọ wípé subhanalladhi asra bi'abdihi laylan min almasjidil haram ila almasjidil aqsa. Ó pè lálùkùránì pé almasjidul haram. Bẹ́ẹ̀ náà ni láyè míì ó tún pè é ní albeitul atiq, albeitul atiq, ilé mímọ́, ilé tó lọ́ṣọ̀ọ́ nú, ilé mímọ́, ilé tí ò léèyín, ilé tí ń kóyàn jọ, ilé tí ń kóyàn jọ. Waliyatawafu bilbeitil atiq. Ọlọ́run tó pè é bẹ́ẹ̀ láyè míì. Orúkọ púpọ̀ ní alukurani sọ Makka. Àwọn aláàfáà inú ọ̀rọ̀ wọn nínú ìwé àwọn history, wọ́n tún sọ bákan náà wípé Maka lórúkọ ó fẹ́ tá 50 orúkọ lóríṣiríṣi. Èyí nu kọ́lá fẹ́ lò ní ọjọ́ tèní. Maka ìlú láéláéláéláé ni àwọn èèyàn ti lò bẹ̀ wá lọ. Àwọn ìlú táwọn èèyàn ti ń gbé inú ẹ̀ ti pẹ́ látàyé láéláéláé ni. Kódà ó wáyé inú ọ̀rọ̀ àwọn tí ń sọ ìtàn, wọ́n ní ìlú Maka àwọn èèyàn ti ń lò bẹ̀ kánábì Isa kó tó bí ànábì Isa, 2000 ọdún kan tó bí ànábì Isa nílùú Maka ti ń jẹ́ ìlú Maka. Kódà kánábì Ibrahim aleyhi salatu wa salam kó tó wà lù Maka náà ni Maka ti ń jẹ́ Maka. Torí Ọlọ́run á tó wá padà sọ díẹ̀ fúnra wa bó o ló ṣe jẹ́ tí Ibrahim fi wá sọ̀lù Maka di ìlú. Wọ́n ní Maka ti ń jẹ́ Maka kánábì Ibrahim náà tó débẹ̀ náà ni Maka ti ń jẹ́ Maka. Kódà ń bẹnu ọ̀rọ̀ àwọn aláàfáà nú àwọn hadisi kan tí ò mẹ́sẹ̀, kò gúnlẹ̀, kò múlẹ̀ dáadáa. Wọ́n ní ànábì Ibrahim náà tìgbà gan-an náà ń bẹnu àwọn tí wọ́n ṣe Maka, ẹ̀ ń sì ń bẹnu míì náà tó gúnlẹ̀ dáadáa pé ànábì Ibrahim, ànábì Adam aleyhi salatu wa salam, ànábì Adam aleyhi salatu wa salam, òun náà lòlù Maka, òun náà gbàbẹ̀ kọjá. Ó wà nù hadisi bẹ́ẹ̀. Láì má fa kógùn, àwọn tí wọ́n lo ìlú Maka, ó wáyé wípé àwọn ọmọ ànábì Ádámà, àwọn ọmọ tí wọ́n bí, àwọn ọmọ tánábì Ádámà bí, àwọn náà lòlù Maka, àwọn náà ṣe ayé ń bẹ̀ ni, wọ́n lu àsìkò kan bẹ̀ tó jẹ́ wípé bí ibà ṣe wípé wọ́n ṣe àṣemáṣe, bóyá ara wọn ó tún kù ń bẹ̀, ara wọn yóò tún kù ń bẹ̀. Ọmọ tánàbí Ádámà bí aleyhi salatu wa salam, àwọn náà lòlú náà, àwọn náà gbé bẹ̀ tí wọ́n ṣe àìmọye ọdún bẹ̀. Àmọ́ ọlá pé wọ́n ṣe àṣemáṣe, Ọlọ́run wọn bá palẹ̀ wọn mọ́ kúrò nílùú Maka. Ọlọ́run wọn bá palẹ̀ wọn mọ́ nítorí ẹ̀sìn tá a mọ̀ tí anabi Ádámà gbé kalẹ̀ fáwọn èèyàn, tó gbé kalẹ̀ fáwọn ọmọ ẹ̀ lásìkò náà, òun ni la ilaha illallah, la ilaha illallah. Kò sẹ́nìkan tá a sì mọ́ tó lẹ́tọ̀ọ́ àti sùn àbí tó lẹ́tọ̀ọ́ wípé ká sìn bí ìbá ṣe Allah. Ìyíhun ni anabi Ádámà fa àwọn ọmọ rẹ̀ sí ló fi lọ. Àmọ́ ńgbà tá anabi Ádámà pẹ̀yìn tán, ó pẹ̀yìn dà tán, àwọn ọmọ rẹ̀ wọn ò ṣètò Ọlọ́run mọ́, wọ́n fọ̀rọ̀ Ọlọ́run lẹ̀, wọ́n ṣe ohun tó wù wọ́n, wọ́n wà lẹ́nu rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wá fi rán anabi Nuha wá. Ọlọ́run fi hàn tani wá? Ó fi rán anabi Nuha rọ aleyhi salatu wa salam. Anabi Nuha wá, òun náà wá lu àyè náà.
Nígbà tánábì Nuha dé tó bá àwọn ọmọ Ádámà tó jẹ́ wípé wọ́n sí lérí ọ̀nà tọlọ́hun, tó sì pè wọ́n, tó pe àwọn ìjọ tiẹ̀ náà pé kí wọ́n wá ṣẹ̀sìn tí wọ́n dá lóhùn, ó wá bẹ Ọlọ́run. Ọlọ́run wá pa gbogbo ẹni tí ń bẹ lérí ilẹ̀ lásìkò náà, Ọlọ́run wá pa gbogbo wọn rẹ́ lásìkò ànábì Nuha. Ọlọ́run pa gbogbo wọn rẹ́ fi dérí àwọn ọmọ ànábì Ádámà tí ń bẹ ní ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́, tí ń bẹ ní Mákà lásìkò náà, gbogbo wọn ni wọ́n parẹ́. Nítorí pé ńgbà tí Ọlọ́run ọba ó pa ilé ayé rẹ́ lásìkò náà lọ́hùn, ó wáyé nú ọ̀rọ̀ Ọlọ́run wípé kò sẹ́ni tó kú ńgbà náà tí Ọlọ́run ọba ò parẹ́, àfàwọn tí wọ́n gbà fún ànábì Nuha aleyhi salatu wa salam. Ajásí wípé àwọn ọmọ ọmọ ànábì Ádámà tó kú ńgbà náà tí wọ́n ń bẹ ní Mákà lásìkò náà, gbogbo wọn ni ikú gbé lọ. Àwa wà lérí bẹ́ẹ̀. Nígbà tí àwọn ilé yẹn wá kúrò ńbẹ̀ tán tí wọn ò ṣe bẹ̀ mọ́, tọ́lọ́run bá ti wá pa ilé ayé rẹ́, Ọlọ́run ọba ṣe ọba olétò ní òun ló mọ bí ṣe ń to nǹkan ẹ̀ sí. Ọlọ́run wá rán Ànábì Ibrahim wa aleyhi salatu wa salam. Ọlọ́run wá gbé ànábì Ádámù, Ọlọ́run wá gbé Ànábì Ibrahim kúrò nílùú Sham, torí Sham lọ́hùn ibẹ̀ ni Ànábì Ibrahim ń lò sí. Nígbà tí Ọlọ́run ọba sì wá nílò Ànábì Ibrahim tó fẹ́ wá fi àyè Kaaba, ilẹ̀ Ọlọ́run tí Ọlọ́run ọba gbé sí eré ilẹ̀ tá a máa fi jọ́sìn fún Ọlọ́run. Nígbà tí Ọlọ́run ọba ó fẹ́ fọwọ́ sára ilé náà, ó sì fẹ́ fi hàn wá níbi tí ilé náà wà, ó wá pe Ànábì Ibrahim, ó wá ránṣẹ́ láti Ṣáàmù lọ́hùn, ó wá fàyè Kaaba fi hàn. Ànábì Ibrahim wá fi àwọn mọ̀lẹ́bí ẹ̀ lẹ̀ tá à ń pè ní Sáárà, ló wá darí sílùú Maka níbi tí Ọlọ́run ọba ń ran sí, torí Ọlọ́run ọba ní ń darí wa, àwa kọ́ là ń darí ara wa. Ọlọ́run ọba gbé Ànábì Ibrahim dìde kúrò nílùú Sham láti wá tẹ̀dó sílùú Maka. Ànábì Ibrahim dìde kúrò nílùú Sham, ó dé sílùú Maka sí àyè kan tí a ń pè ní Jabalu Safa. Ibẹ̀ ni Ànábì Ibrahim lọ tẹ̀dó sí, ló lọ dúró sí, òun pẹ̀lú ìyàwó ẹ̀ Sáárà àti ọmọ rẹ̀ tá ń pè ní Ismaila, ìyàwó ẹ̀ tá ń pè ní Hajara àti ọmọ rẹ̀ Ismaila alayhim afdalu salatu wassalam. Ibrahim wá fi Maka fi chele pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú òfin Ọlọ́run, òun pẹ̀lú Ismaila tí ń bẹ lópò òlu ọmọ àti ìyàwó ẹ̀ tá ń pè ní Hajara, wọ́n jọ wà nílùú Maka. Tó bá wá tásìkò kan, Anabi Ibrahim ẹ máa ń dìde kúrò nílùú Maka, ẹ máa ń lọ wo ìyáálé Hajara tí ń jẹ́ Sára nílùú Sham. Anabi Ibrahim aleyhi salatu wa salam ó wá dìde ńjọ́ kan, ń padà sílùú Sham lẹ́ni tí ń fi Hajara pẹ̀lú Ismaila sílẹ̀ sílùú Maka láti lọ wo Sára. Ntí sì ń bẹ lọ́wọ́ Sára àti Ibrahima ní oúnjẹ táwọn ohun tí ń bẹ lọ́dọ̀ Hajara àti Ismaila tí Ibrahima gbé kalẹ̀ sí ìlú Maka ní oúnjẹ, ní omi, kìí ṣe ohun tó pọ̀, kìí ṣe ohun tó pọ̀. Anabi Ibrahima wá fi wọ́n síbẹ̀, ó wá darí sí ìlú Sham láti lọ wo Sára. Nígbà tí Ibrahima lọ tó fi Hajara alẹ̀ pẹ̀lú Ismail sílùú Maka, ní tí wọ́n ń jẹ, ní tí wọ́n ń mu ó tán, kò wá sí nǹkan kan mọ́. Ó wá di ohun tí wọ́n nílò omi, tí wọ́n nílò oúnjẹ, omi ò sí, oúnjẹ ò sí. Ibrahim sì ti lọ lù Sham, ó ti lọ wo Sára. Ibrahim, Ismaila pẹ̀lú Hajara wọ́n wá nílò omi, wọn mọ bí wọ́n ti rómi. Ibẹ̀ ni Hajara wà tí ń là lọ́bọ̀ láti Sọ́fà àti Marwa, tí ń ṣe àlọ́bọ̀. Tó bá sáré kó láti Sọ́fà yóò lọ sí Marwa, tó bá sáré kó láti Marwa yóò lọ sí Sọ́fà. Inú àlọ́bọ̀ náà ní ń bẹ. Ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje bí ohun tó wá lọ́dọ̀ àwọn aláàfáà tí ń jẹ́ iṣẹ́ táwa náà lọ ń ṣe nílùú Maka Láàrin Sàfá sí Márùwà lẹ́ni. Hajara ńlá lọ́bọ̀ bẹ́ẹ̀ kó tó di pọ́lọ́hún ọba ń ṣe omi látara àlùbáríkà, látara ìyọ̀dá Ọlọ́run ní abẹ́ ẹsẹ̀ Ismaila. Nígbà tí ń fẹsẹ̀ talẹ̀, tí ń fẹsẹ̀ talẹ̀, Ọlọ́run ní kó mi jáde, tá à ń pè ní ma Zamzam, tó di ohun tí ó di omi ńlá lẹ́ni táwọn èèyàn ń lò nílùú Maka. Ajá sí wípé Anabi Ibrahima àti Ismaila àti Hajara, àwọn náà lọ tẹ̀dé sílùú Maka sẹ́gbẹ̀ẹ́ Kaaba, táwọn náà ń lò bẹ̀, táwọn náà ń lò bẹ̀ lọ. Tó bá ṣe, Ibrahima máa ń fi Hajara sílẹ̀ pẹ̀lú Ismaila, ń máa ń lọ sílùú Sham. Tó bá tún ṣe, yóò tún padà wá. Tó bá tún ṣe, yóò tún lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n wà eré, bẹ́ẹ̀ náà ni wọ́n wà táwọn èèyàn fi ń dé wá lọ́kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan láwọn ìran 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 tí wọ́n wá ń tẹ̀dó sílùú Maka. Inú àwọn tí wọ́n kọ́kọ́ wá láti wá tẹ̀dó sílùú Maka, inú àwọn tí wọ́n wá bá àwọn ànábì Ismaila àti Ibrahim àti Hajara nílùú Maka ń bẹ̀, àwọn ẹnìkan, àwọn mọ̀lẹ́bí kan ní, àwọn mọ̀lẹ́bí kan tá a máa ń pè ní Kọ̀bílát Jurhum. Àwọn Kọ̀bílát Jurhum, ìran kan ni wọ́n tí wọ́n jẹ́ ará Yaman. Ará Yaman ni wọ́n. Wọ́n máa ń ṣòwò láti ìlú Yaman fi lọ Sham. Wọ́n máa wá ń gbàlú Maka kọjá lọ sí ìlú Sham láti lọ ṣòwò, láti lọ tà, láti lọ rà. Ẹnu òwò yìí ni wọ́n wà làwọn náà fi tẹ̀dó sílùú Maka látara omi tí wọ́n rí lọ́dọ̀ Anabi Ibrahima àti Ismaila àti Hajara tí wọ́n ń lò. Àwọn náà fi tẹ̀dó sọ́dọ̀ wọn. Àwọn náà wá fi ìlú Maka fi ṣẹlé, wọ́n fi dúró ń bẹ̀. Nígbà táwọn Anabi Ibrahima tí wọ́n lo àsìkò wọn, àwọn náà wá kúrò ń bẹ̀. Àwọn Kọ̀bílátù Jurhum, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nílùú Maka lásìkò náà, tá ń pè ní àwọn ará Yamani tí wọ́n wá tẹ̀dó sílùú Maka. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní lo ìlú Maka, táwọn náà ń lò ó. Kọ̀bílátù Jurhum, àwọn náà bẹ̀rẹ̀ sí ní lo ìlú Maka, tí wọ́n jáláṣẹ nílùú Maka, tí wọ́n jáláṣẹ ní masalasi yìí tá ń pè ní Kaaba. Àwọn náà dáláṣẹ ẹ̀bẹ̀. Wọ́n wà lérí bẹ́ẹ̀ táwọn náà ń lo àyè náà bọ̀, tí wọ́n sì ń lo àṣẹ lérí ìlànà tí Anabi Ibrahim fi wọ́n sí. Nítorí ìlú Maka lásìkò náà kò ṣẹbọ, kò sí nǹkan kan bí ìbá ṣe àsìn Anabi Ibrahim aleyhi salatu wa salam. Qabilatu Jurhum, wọ́n dá láṣẹ ìlú, wọ́n ń pàṣẹ lára Kaaba, wọ́n ń pàṣẹ nílùú Maka títí títí fi di àsìkò kan, àsìkò tó jẹ́ wípé agbára tiwọn náà bẹ̀rẹ̀ sí ní lẹ látara pé àwọn náà ò ṣe déédéé mọ́, àwọn náà ò dúró dáadáa mọ́. Nítorí ẹni bá dúró dáadáa lọ́lọ́run máa ń dúró pẹ̀lú ẹ̀. Bí yẹn kan ò bẹ́ nìkan ò bá dúró dáadáa, tí ìran kan ò bá dúró dáadáa, tí ilé kan ò bá dúró dáadáa, Ọlọ́run ò ní dúró dúró pẹ̀lú òun náà. Ìran Júrúhùmù yìí, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàṣemáṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàṣemáṣe ńlú Maka. Wọ́n ń jowó Maka, wọ́n ń jowó ìlú Kaaba, àbí wọ́n ń jowó masalasi Kaaba. Àwọn náà ò dúró déédéé. Ìran míì tó wá wá tá ń pè ní Qabilatu Khuzaa, àwọn náà tún dá lágbára ńlú. Wọ́n tún wá lé àwọn Qabilatu Jurhum, wọ́n sọ wọ́n di ọ̀lẹ. Wọ́n tún gba ìlú Kaaba lọ́wọ́ wọn, wọ́n gba ìlú Maka lọ́wọ́ wọn, wọ́n tún wá dá láṣẹ Kaaba. Ṣé wàá rà àwọn Qabilatu Jurhum, nígbà táwọn fẹ́ lọ tí wọ́n rí pé àwọn Qabilatu Khuzaa tí wọ́n fẹ́ gba ìlú lọ́dọ̀ wọn, wọ́n mú omi Zemzem ni wọ́n di, wọ́n ṣe láṣepa kó má jẹ ohun tí wọ́n lò. Ṣómi lẹ̀ ń rí lẹ́ fi ń ṣagbára? Ṣé omi lẹ̀ ń rí lẹ́ fi ń ṣagbára làwọn èèyàn fi ń sọ̀tì? Á di omi náà, wọ́n bá di omi náà, wọ́n sọ ọ́ di ohun tí yẹn ò lè mú mọ́. Á dúró ní eléyìí, á tún máa wá tẹ̀síwájú nípa ìtàn ìlú Maka àti Kaaba táwọn àwọn Alhaji wọn wọ́n ń lọ lọ́dọọdún, àti á tún wá sọ nípa ọlá tí ń bẹ fún ìlú náà àti ọ̀wọ̀ tó ń bẹ fún.
Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. والصلاة والسلام على سيدنا وحبيبنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. Àfi ń yẹra wa lẹ́ẹ̀kan wípé ìran tá à ń pè ní Khuzaa, wọ́n lé àwọn Jurhum nípa àṣẹ ìlú Maka àti àṣẹ Kaaba. Ó wá di ìran Khuzaa ló bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ìlú Maka, níṣẹ́ ń pàṣẹ fún Kaaba. Inú ìran Khuzaa tá a wí, ẹnìkan bẹnu wọn tó jáláṣẹ wọn tá à ń pè ní Amr bun Luhi al-Khuzai al-Mudirri. Òun ló jálágbára, olówó ni, ọba wọn ni, òun ló jó lórí gbogbo wọn, ló jó lórí gbogbo àwọn Khuzai. Bàbá tá à ń pè ní Amru yìí, ó jẹ́ nìkan tó lówó tí sì máa ń ṣòwò nílùú Ṣáàmù wá sílùú Maka àti ìlú Yaman, gbogbo ibẹ̀ ni wọ́n máa ń lọ, ní wọ́n máa ń lọ ṣòwò. Khuzai yìí tí ń jẹ́ ọba ìlú Maka tó lé àwọn Jurhumu yìí, ó dá láṣẹ ẹni tó jẹ́ wípé nígbà tí ń lọ ìlú Sham tí ń ṣòwò lọ, òun ló jẹ́ sábàbí tá a fi ń ṣẹbọ nílùú Maka lẹ́ni, tí wọ́n fi ń ṣẹbọ nílùú Maka, ẹ̀sìn ẹbọ òòṣà ó fi dé ìlú Kaaba, tó fi dé Kaaba, tá à ń sọ wípé wọ́n ń ṣẹbọ ní Kaaba, wọ́n ń ṣẹbọ ní Kaaba lásìkò náà tánábì wá lé gbogbo wọn kó ń bẹ̀. Ẹni tá à ń pè ní Amru bun Luhay al-Khuzai, òun ló gbé ẹbọ wá lásìkò náà, torí ńgbà tí ń ṣòwò lọ nílùú Sham, torí wọn pé wọ́n máa ń ṣe ẹbọ, wọ́n ní àwọn nǹkan kan tí wọ́n máa ń súwe lérí ẹ̀, tí wọ́n máa ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ tí sì máa ń dá wọn lóhùn. Òun náà gba irú òòṣà náà tí ń jẹ́ àpáta kan. Nígbà tó gba àpáta náà láti ìlú Sham, ó wá gbé sára Kaaba, ó wá ṣe é ní dandan fún gbogbo àwọn tí ń wá sí ìlú Maka àtàwọn ará Maka wípé kí wọ́n máa súre níbẹ̀, kí wọ́n máa tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, kí wọ́n máa yípo ẹ̀. Tán bá ti yípo Kaaba tán, kí wọ́n sì máa yípo òun náà lẹ́ẹ̀kan náà, kí wọ́n sì máa tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, nítorí alágbára ni, olówó láyé mọ̀, ohun tálágbára bá ṣe ó parí nu, àfi kó wu Ọlọ́run. Amúrù tá a wí, òun ló gbé ẹbọ wọ̀lú Kaaba tó di ohun táwọn ará Maka ń sìn lásìkò náà. Bí ibà ṣe bẹ́ẹ̀, kó tó di pé Amúrù al-Khuzai ó wá da láṣẹ Maka, ẹ̀sìn Anabi Ibrahim ni wọ́n ń ṣe, alayhim afdalus salatu wassalam. Amúrù al-Khuzai ó wá di ẹ láṣẹ ìlú Maka, ó sì wá pàṣẹ ẹ̀sìn, ó wá pàṣẹ ẹ̀sìn ẹbọ, ká máa ṣẹbọ sọ́lọ́hun, ó wá pàṣẹ rẹ̀ nílùú Maka. Ó wá di ohun tí àwọn ará Maka ń sìn. Kódà gbogbo ìdílé kọ̀ọ̀kan ló wá ní ẹbọ rẹ̀ lára Maka. Wọ́n kà wọ́n ní lọ bí 313 ẹbọ ni wọ́n fi yí ká Kaaba lásìkò náà, tí tó jẹ́ wípé ìdílé kọ̀ọ̀kan ló lẹ́bọ ẹ̀ tí ń sìn. Amrul Khuzai òun ló dálẹ̀. Àwọn eléyẹn lo àsìkò náà wá lọ, wọ́n lo agbára náà wá lọ. Àwọn eléyẹn wá kúrò, ó wá bọ́ sọ́dọ̀ mọ̀lẹ́bí kata ń pè ní Kinana. Àwọn Kinana wá gbà á, àwọn náà tó lo àsìkò wọn. Nígbà tí Kinana kúrò ń bẹ̀, ó wá bọ́ sọ́wọ́ ìran Nabi Muhammad sallallahu alayhi wa sallam tá à ń pè ní Kùrẹ́ṣí. Kùrẹ́ṣí ló wá gba àṣẹ ìlú Maka lásìkò òní.
Kinana sì pẹ̀lú Kùrẹ́ṣì mọ̀lẹ́bí kan, nǹkan kan náà ni wọ́n, nǹkan kan náà ni wọ́n. Kùrẹ́ṣì ó wá dẹni tí ó bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nílùú Maka lábẹ́ àṣẹ Kusay bun Kilab. Kusay bun Kilab òun ló wá jẹ́ olórí àwọn ará Maka lásìkò náà, tí ń jẹ́ baba ńlá kẹrin fani Muhammad sallallahu alayhi wa sallam. Baba ńlá kẹrin ní Kusay bun Kilab ó jẹ́ fún tani? Ó jẹ́ fani Muhammad sallallahu alayhi wa sallam. Ajásí wípé ìran Kùrẹ́ṣì lẹ́yìn ìgbà tí àwọn Khuzai filẹ̀ tán tó bọ́ sọ́dọ̀ Kinana, ọ̀dọ̀ Kùrẹ́ṣì ló bọ́ sí, tó wá ń jẹ́ Qusay ibn Kilab, òun ló wá jẹ́ aláṣẹ, ló jẹ́ olórí. Qusay ibn Kilab ẹ̀ńgbà tó ń gbà á, ó modernize àwọn nǹkan díẹ̀, ó tú àwọn nǹkan kan ṣe nú ẹ̀, ó gbé nǹkan tuntun míì wá. Nínú àwọn nǹkan tuntun tó gbé wá, ó kọ́ ilé kata ń pè ní Daaru Nadwa, àyè ìpè táàjọ máa sọ̀rọ̀, táwọn lárúbáwá, àwọn lárúbáwá, àwọn ará Maka, wọ́n jọ máa gbájọ, wọ́n jọ máa jíròrò sí ọ̀rọ̀ ìlú. Bákan náà nù tó tún ṣe, ó pín oyè fáwọn ọmọ ẹ̀. Qusay ibn Kilab ó pín oyè fáwọn ọmọ ẹ̀, ó pín fún àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ó pín oyè fún wọn. Inú àwọn oyè tó pín, ó pín àṣẹ Maka àti ká máa pọn omi sí Maka, ká sì máa tọ́jú àwọn alálàájì. Ó pín fọ́mọ rẹ̀ kan tá à ń pè ní Abdul Manaf bun Qusay. Abdul Manaf òun ló gba àṣẹ Maka lásìkò náà. Nígbà tí Abdul Manaf gbà á, òun wá di aláṣẹ tó jẹ́ wípé òun ní ń tọ́jú Maka, òun ní ń ṣalátúnṣe ẹ̀ lásìkò náà. Nígbà tó wá kó lọ́dọ̀ Qusay, ìgbà tó wá kó lọ́dọ̀ Abdul Manaf, ó wá bọ́ sọ́dọ̀ Hashim bin Abdul Manaf tí ń jẹ́ baba ńlá kẹta fani Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tó kó lọ́dọ̀ Hashim tán tí ń jẹ́ baba kẹta fani Muhammad, ó wá bọ́ sọ́dọ̀ ẹni tá à ń pè ní Abdul Muttalib bun Hisham tí ń jẹ́ baba ńlá kejì fani Muhammad sallallahu alayhi wa sallam, àbí tí ń jẹ́ baba tí ó wá bọ́ sọ́dọ̀. Nígbà tó kó lọ́dọ̀ Abdul Manaf tán, ó wá bọ́ sọ́dọ̀. Nígbà tó kó lọ́dọ̀ Abdul Manaf ọmọ Qusayyi tán tí ń jẹ́ bàbá kẹta fani Muhammad sallallahu alayhi wa sallam, ó bọ́ sọ́dọ̀ Hashim bun Abdul Manaf tí ń jẹ́ bàbá kejì fani Muhammad sallallahu alayhi wa sallam. Ìgbà tó kó lọ́dọ̀ Hashim, ó wá bọ́ sọ́dọ̀ Abdul Muttalib tí ń jẹ́ bàbá kejì, tàbí tí ń jẹ́ bàbá àkọ́kọ́, bàbá ńlá àkọ́kọ́ fani Muhammad sallallahu alayhi wa sallam. Abdul Muttalib bun Hashim òun ní jẹ́ bàbá ńlá àkọ́kọ́ fani Muhammad sallallahu alayhi wa sallam, tí ń jẹ́ pé bàbá tó bí bàbá anabi Muhammad Abdullahi bun Abdul Muttalib sallallahu ala Muhammad. Ajásí wípé Abdul Muttalib òun ló wá gbà ní ìkẹyìn. Nígbà tí Abdul Muttalib sì tó wá gbà, òun ló tó wá dẹ kànga Zemzem tá à ń wò yìí, òun ló tó wá tún dẹ, tó tó wá di omi ńlá táwọn èèyàn tó ń tó lò. Lásìkò Abdul Muttalib la wà ní Aburahata tá ń pè ní ọ̀gá kan alágbára kan tó kò nílùú Yaman, tó ní ìlú wo ní ń jẹ́ Maka àfi kó ń parẹ́, ìlú wo ní ń jẹ́ Kaaba àfi kó ń parẹ́. Ó bá kó ogun láti ìlú Kaaba, ó gbégbé ó gbé wá ó kó ogun láti ìlú Yaman títí wá ìlú Kaaba, láti wá ìlú Maka. Nígbà tó dé ìlú Maka, ó lóun fẹ́ bá ìlú Maka jà, òun sì fẹ́ wó, nítorí pé òun náà ti kọ́ ilé ọ̀sìn kan sọ́dọ̀ tòun náà, níkọ́ pé kí gbogbo èèyàn máa ṣe híjírá wá bẹ́ẹ̀, kí gbogbo èèyàn máa fi èyí tí wọ́n ń ṣe nílùú Maka yìí kí wọ́n fi ilẹ̀, kí wọ́n á ṣe tìlú tòun tóun kọ́ sílùú Yaman. Àwọn èèyàn ò sì wá gbọ́, àwọn ò sì wá ṣe bẹ́ẹ̀. Lókun ìgbà tí wọn bá ní ṣe bẹ́ẹ̀, àfi kóun fọ́ lu Maka, àfi kóun fọ́ Kaaba. Ó wá kó ogun wá lu Kaaba.
Nígbà tó dé Kaaba tó fẹ́ fọ́ Kaaba, kò rí i ṣe. Ọlọ́run ọba rán àwọn ọmọ ogun ẹ̀ ránṣẹ́ sí. Nígbà tó Ọlọ́run fi ń sọ nínú Kùránì yìí pé li ila ba'da a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim, li ilafi Quraysh ilafihim rihlata shitahi was-sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Nígbà tó Ọlọ́run fi ń sọ nínú Kùránì wípé alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asifin ma'kul. Ọlọ́run fi rán ọmọ ogun ẹ̀ ránṣẹ́ sí ní súra tí à ń sọ ní súratil fil, tó fi pa ìjọ Aburahata rẹ́, tí Kaaba kò fi jẹ́ ìlú tó parẹ́ tí fi dèní. Lọ́dún náà lọ́hùn ni wọ́n bí àní Muhammad sallallahu alayhi wa sallam, alayhi afdalu salatu wa atammu tasliman. Eléyìí fi jẹ́ ṣókí nípa ìtàn ìlú Maka. Jama, kí ni wá ní ọ̀wọ̀ tí Ọlọ́run ọba fún Kaaba? A sọ nípa ọ̀wọ̀ tí Ọlọ́run ọba fún Kaaba táwa náà sì gbọ́dọ̀ fún. Kí ni àjùlọ tí Ọlọ́run ọba fún Kaaba táwa náà ò sì gbọ́dọ̀ máa fún? Inú àjùlọ tí Ọlọ́run ọba fún Kaaba tá a gbọ́dọ̀ mọ̀, òun ni wípé awwalu baytin wudi'a linnasi fil ard, àkọ́kọ́ ilé tí Ọlọ́run ọba kọ́kọ́ gbé kalẹ̀ sérí ilẹ̀ tó jẹ́ ilé ìjọsìn fún gbogbo ẹ̀dá pátá, òun náà ni Kaaba. Kaaba yìí sì ń bẹ nílùú Maka. Ilé yìí ń jẹ́ ilé àpọ́nlé fún ìlú Maka yàtọ̀ sí gbogbo ìlú náà ni Kùránì fi sọ yìí pé ba'da a'udhu billahi minash shaitani rajim, inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubaraka. Àkọ́kọ́ ilé tí Ọlọ́run ọba kọ́kọ́ gbé sérí ilẹ̀ náà ni Kaaba, tí ń jẹ́ ilé àlùbáríkà, tí sì ń jẹ́ ilé ìmọ̀nà fún gbogbo ẹ̀dá pátápátá. Ilé àkọ́kọ́ tí Ọlọ́run ọba kọ́kọ́ gbé lẹ̀ ní, tó gbọ́ gbé ilẹ̀ sérí ilẹ̀ ni, tí ń jẹ́ ilé ìjọsìn, tí ń jẹ́ mọ́sálásí àkọ́kọ́, ìlú Kaaba, ìlú Maka lọ́lọ́run kọ́kọ́ gbé sí. Àjùlọ kan ní fìlú Maka. Ọlọ́run ọba ò ṣe bẹ́ẹ̀ ní eré gbogbo ilẹ̀. Ọlọ́run ọba ò ṣe bẹ́ẹ̀ ní gbogbo eré ilẹ̀. Ìlú Maka lọ́lọ́run ọba ṣàjùlọ yẹn fún. Inú àjùlọ táàtù sọ pé Ọlọ́run ọba ṣe sínú ìlú Maka tí Maka fi jẹ́ ìlú tó lápọ́nlé jùlọ, tó jẹ́ ọlá jùlọ, òun ni wípé bá a bá ṣiṣẹ́ ládàá kan, àbá a bá kírun ẹyọ kan nílùú Maka, a máa gba ẹ̀san nílọ́po ẹgbẹ̀rún ọ̀nà 100, ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 100. Bí èèyàn bá kírun ẹyọ kan nílùú Kaaba fún Ọlọ́run, yóò sì gbaládá ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 100, ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 100. Bí èèyàn bá kírun lọ́dọ̀ tiwa ń bí, ládàá ẹyọ kan náà ni ó gbà, àbí ládàá 27, àbí kójú bẹ́ẹ̀ lọ ní ìtòwú Ọlọ́run. Àmọ́ nílùú Maka, bó o bá kírun náfìlà, ọyọ náfìlà méjì, àbó ṣiṣẹ́ oore kan inú tọ́lọ́wọ́n bá ń fẹ́, ó fi gba ẹ̀san ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 100, ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 100. Ìlú Maka lọ́lọ́run ṣòro ibẹ̀ fún náà ni kura ànábì fi sọnù hadisi wípé salatun fi masjidi hadha min bi salatun fi masjidi hadha afdal min alfi salatin fi ma siwahu. Ànábì ń sọ wípé bẹ́ẹ̀ yẹn bá kírun ìrákà méjì àbí kìyàn kírun ẹyọ kan ní masalasi èmi ànábì, yóò fi gbalada ẹgbẹ̀rún, yóò fi gbalada ẹgbẹ̀rún. Illa al-masjid al-haram, àfi Maka nìkan, àfi Maka nìkan. Bẹ́ẹ̀ yẹn bá wá kírun kan nílùú Maka, wa salatun fil masjid al-haram afdal min mi'at alf, afdal min mi'at alf salat. Bẹ́ẹ̀ yẹn bá wá kírun ẹyọ kan nílùú Maka, ní àrọ́ǹdì Maka, ní gbogbo ibi tá a pè ní fọ̀ǹtì ẹ̀ Maka, bí èèyàn bá kírun ẹyọ kan, ló yọ náfìlà ẹyọ kan, yóò fi gbalada Ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 100. Inú oore lọ́dọ̀ Ọlọ́run, inú àjùlọ ni tí Ọlọ́run ọba ṣe sí ìlú Maka. Inú àwọn àjùlọ ìlú Maka, òun ni oore kan tí Ọlọ́run ọba tún ṣe síbẹ̀, tó jẹ́ wípé àwọn tí wọ́n lọ Maka, àwọn ni wọ́n lè mọ̀ ọ́n jùlọ. Àwọn tí wọ́n ní àdíyà àti máa lọ sílùú Maka, àbáwọn tó bá ti débẹ̀ wò rí, àwọn ni wọ́n lè mọ oore yìí. Kí ni oore yìí? Òun ni wípé bẹ́ẹ̀ bá délùú Maka, bẹ́ẹ̀ bá wọlẹ̀ dáadáa, ẹ ní ríbì kan tí yàn lè tilẹ̀, ibi tí yàn lè dẹlẹ̀ sí, téèyàn ó sì gbìn nǹkan tí ó sì jáde. Ẹ ní ríbì kan tí yàn lè gbin àlùbọ́sà sí tí ó sì jáde. Ẹ ní ríbì kan tí yàn ó gbin tòmátì sí tí ó jáde. Ẹ ní ríbi kan tí yàn ó gbin ewédú sí tí ó sì jáde. Kò sáyè náà ń bẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá dédu Maka lénìí bá a ṣe ń sọ yìí, bẹ́ẹ̀ bá dọ́jà wọn, tìmọ́ntì tútù lẹ́ẹ̀rí, ewédú tútù lẹ́ẹ̀rí, ilá tí ò sí lọ́dọ̀ wa ní ẹ bá tútù rẹ̀ nílùú Maka. Gbogbo àwọn nǹkan mèremère, ìgbàdo tútù, ìgbàdo tútù tó jẹ́ wípé lásìkò ọ̀dá ẹ bá ń lu Maka. Inú ọ̀la tọ́lọ́wọ́n bá ṣe sílùú Maka nu. Sábàbí kíni? Sábàbí àwọn àdúrà àwọn ẹni Ọlọ́run, sábàbí àdúrà Ànábì Ibrahim alayhi salatu wassalam. Nígbàtí Ànábì Ibrahim ń sọ wípé wa idh qala Ibrahim rabbi ja'al hadha baladan aminan warzuq ahlahu minas samarat man amana minhu. Ọlọ́run ọba o, Ànábì Ibrahim ní sọ bẹ́ẹ̀ fọlọ́run, ó ní ìwọ Ọlọ́run ọba o, ṣèlú yìí ní ìlú ìfọ̀kànbalẹ̀, ṣèlú yìí ní ìlú ìfọ̀kànbalẹ̀. Gbogbo àwọn tí ń bẹnu ẹ̀ pátá, Ọlọ́run dákun, ṣe wọ́n lẹ́ni ìfàyàbalẹ̀, má ṣe wọ́n léèyàn jagajaga, má ṣe ìlú náà ní ìlú jagajaga, má sì ṣe àwọn tí ń bẹ́ńbẹ́ ní àwọn èèyàn jagajaga, ṣe wọ́n ní èèyàn tí wọ́n ní ìfọ̀kànbalẹ̀. Warzuq ahlahu minas samarat. Gbogbo àwọn tí sì ń bẹ́ńbẹ́ pátá, ohun tí wọ́n máa jẹ, ohun tí wọ́n máa mu, dákun má ṣe bá wa ṣe é fún wọn nínú ìrọ̀rùn. Ohun tí wọ́n máa jẹ nílùú náà, ohun tí wọ́n máa mu ní ìlú òní, dákun bá mi ṣe é fún wọn ní ìrọ̀rùn. Àdúrà níbi Ibrahim ni, Ọlọ́run sì ṣe é bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá débẹ̀, gbogbo oúnjẹ tẹ̀ ń wá lẹ́ẹ̀rí, gbogbo ohun tẹ̀ ń fẹ́ òun náà lẹ́ẹ̀rí nílùú Makka. Inú àjùlọ tí Ọlọ́run ọba tún ṣe sílùú Makka, òun ni wípé ìlú tá a bí àní Muhammad sallallahu alayhi wa sallam, àjùlọ kan ní sílùú Maka, àjùlọ kan ní ìlú Maka ní lérí gbogbo rẹ̀. Àyè tá a bí àní Muhammad sí nìyẹn sallallahu alayhi wa sallam. Ní ìlú náà, ìlú náà la ṣe ní ìran àná Muhammad sallallahu alayhi wa sallam. Àjùlọ kan ní tí ń bẹ fún ìlú Maka. Inú àwọn àjùlọ tí ó tún ń bẹ fún ìlú Maka tí ń jẹ́ tá a fi máa ní ìlú ọ̀wọ̀, òun ni wípé ìlú òní, ìlú tọ́lọ́wọ́n bá dáàbò bò ní gbogbo erun, Ọlọ́wọ́n bá dáàbò bò lẹ́nà, annaha mahrusa bihifdhillahi ta'ala minal dajjal. Ìlú òní Ọlọ́wọ́n bá dáàbò bò nípa erun tó lè wá padà jáde, tá ń pè ní erun tí ó padà run àwọn èèyàn ní àwọn ẹni Ọlọ́run, tá ń pè ní baba Kamasihi Dajjal, tí ó padà wá kó mùsíbà rẹ̀ wá, tí ó kọ padà wá kó gbogbo àwọn ẹni Ọlọ́run sírí ọ̀nà àánú. Bàbá yìí tó bá gba gbogbo ilé ayé, kò ní lè rí ìlú Mákà wọ̀, nítorí pé àwọn màláìka lọ́lọ́run ọba ó gbé sí gbogbo àgbẹ̀ àgbẹ̀, gbogbo ọ̀nà tó lè gbà wọlé sílùú Mákà, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba ó tò màláìka sí, tí wọ́n máa ṣọ́ ìlú Mákà, tí kò ní lè ráyè wọlé láti wá da gbogbo àwọn tí ń bẹ ń bẹ, láti wọ́n dà wọ́n láàmú. Inú ọ̀wọ̀ tí tó ń bẹ fún Mákà tọ́lọ́run fi ṣàpọ́nlé Mákà ní wípé gbogbo ohun tí ń bẹ ń bẹ nílùú Mákà tí ń jẹ́ nǹkan ọ̀sìn, a gbọ́dọ̀ pa wọ́n nípakúpa. O gbọ́dọ̀ rẹ́yẹ tí ń fò lọ lókè kó o jùkòló, kó o jùkòlú. Innahu la yusfaku fiha damun. Ẹ̀yin a gbọ́dọ̀ pààyàn nílùú Mákà. Kọ́dà bí yẹn bá ṣẹ̀, àáfà jáde kúrò nílùú Mákà ni, láàlọ́ gbẹ̀san lára ẹ̀ jáde kúrò nílùú Mákà. Àmọ́ kí yẹn wá ṣẹ̀ wá, kó wá sáré sí ju Mákà, Kó wá sáré lọ di ìlú Maka àbí lọ bí àyè tá a mà láyé Maka, ẹwọ́ ò gbọ́dọ̀ kàn án mọ́, ẹ gbọ́dọ̀ ṣe kankan fún mọ́ títí yóò fi jáde kó ń bẹ̀. Wala yu'dadu shajaratun wala yu'dadu shajarataha, gbogbo igi tí ń bẹ ń bẹ a gbọ́dọ̀ fọwọ́ kàn. La tu'dadu shajaratuha, gbogbo igi tí ń bẹ ń bẹ a gbọ́dọ̀ fọwọ́ kàn, yóò máa wà bí ó ṣe wà ní. A kì í gé igi tí ń bẹ ń bẹ, a kì í gé igi tí Ọlọ́run ọba gbìn sílùú Maka tí ó hù síbẹ̀, a gbọ́dọ̀ wú. Wala yuqta'u nabatu, àwọn irúgbìn tí ń bẹ ń bẹ bí àwọn nǹkan èso, a gbọ́dọ̀ já níjàkújà, a gbọ́dọ̀ já wọn níjàkújà. Wala yultaqatu luqtatan, a sì gbọ́dọ̀ rí nǹkan lu Maka ká wá gbé ká nípa rí nǹkan rí, ó gbọ́dọ̀ gbé, àfi kó gbé nígbẹ́ tó fẹ́ fi hàn àwọn èèyàn pé a ta ló ní kíní yìí o, ta ló ní kíní yìí o. Gbogbo ohun tó o bá rí ń bẹ àfi kó fi ilẹ̀, ó gbọ́dọ̀ gbé, tiẹ̀ kọ́ tọ́lọ́run ọba ni. Illa lit-ta'rif, àfi ká gbé nígbé pa afẹ́ fi hàn wọ́n èèyàn. Àní Muhammad sallallahu alayhi wa sallam ń fi ń yé wa lọ́rọ̀ rẹ̀ wípé harramallahu Makka fala tahillu li ahadin qabli wala li ahadin ba'di. Ànábì ní sẹ́rí lu Makka, Ọlọ́run ọba ti ṣe ní ìlú ọ̀wọ̀ láti ìgbà tọ́lọ́run ọba ti dá ilé ayé ni. Láti ìgbà tọ́lọ́run ọba ti dá ilé ayé ló ti ṣe ìlú Maka ní ìlú ọ̀wọ̀, tó sì fún un lọ́wọ̀, tó sì fún un ní àmì, tó sì fún un lájùlọ. Fala tahillu li ahadin qabli, Ọlọ́run ọba ọ̀wọ̀ tọ́lọ́run ọba wá fún ìlú Maka yìí kò wá yọ ọ̀wọ̀ náà kú kánábì ó tó dé. Wala li ahadin ba'di, lẹ́yìn ìgbà tẹ́mi náà níbi ó sì wá ṣe lé ayé tí ń sọ wá jásálẹ̀ kí ó mọ̀, kò sẹ́nìkan tọ́lọ́run ọba ó tó wá yọ ọ̀dà ọ̀wọ̀ náà fún láti wá lò nílòkulò. Ìlú ọ̀wọ̀ ni ó máa jẹ́, bẹ́ẹ̀ náà ni ó sì máa jẹ́ títí àlìkí ó mọ̀ ó fi dé. Uhillat li sa'atan min nahar, àsìkò kan pòun lọ́lọ́run ọba fi sí gàgá fún mi pé ọ̀wọ̀ tí Kàábà ní kó sí kúrò láàrin ìṣẹ́jú kan fi dé ìṣẹ́jú kan fún wa ní Muhammad sallallahu alayhi wa sallam láti fi fọ ìlú Maka mọ́ nípa gbogbo àwọn ẹbọ, gbogbo àwọn ìṣekúṣe tí wọ́n ń ṣe Maka lásìkò náà kí wà nábì tó dé. A fún ẹ láàrin wákàtí kan sí wákàtí kan, láàrin ìṣẹ́jú kan fi ìṣẹ́jú kan, a fún ìwà ní Muhammad sallallahu alayhi wa sallam láti fi fọ ìlú náà mọ́. Náà ní fi ń jásìkò tá ànábì fi gbé ogun wá Maka tó fi yọ gbogbo ohun tí ń bẹ ń bẹ kúrò ń bẹ. La yukhtallu aw la yuqta'u khalluha, ohun tí ń bẹ ń bẹ ní igi a gbọ́dọ̀ gé, a gbọ́dọ̀ pé wala yu'dadu shajaraha, a sì gbọ́dọ̀ gégi tí ń bẹ ń bẹ, a sì gbọ́dọ̀ gbé àwọn nǹkan bí nǹkan èso àbí àwọn igi wẹ́wẹ́wẹ́ tí ń bẹ ń bẹ, a gbọ́dọ̀ gé wọn àfi kó máa bẹ bó ṣe wà. Wala yunfaru saydaha, àwọn nǹkan ọ̀sìn àbáwọn nǹkan tí à ń pè ní nǹkan tá à ń ṣọdẹ fún bí àwọn ẹyẹ, bí àwọn gàlà àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a gbọ́dọ̀ lé wọn, a sì gbọ́dọ̀ pa wọ́n nígbà tí wọ́n bá ti ń bẹ ní ààlà Maka. Wala yulqatatu wala tulqaqatu luqtatuha illa li ma'rifa, gbogbo ohun tó bá sì sọnù ń bẹ̀ a gbọ́dọ̀ fọwọ́ kàn, a gbọ́dọ̀ gé, a gbọ́dọ̀ gbé, bí ohun tí a ní Muhammad sallallahu alayhi wa sallam ó fi yé wa nú ọ̀rọ̀ rẹ̀. Ajásí wípé Maka ìlú ọ̀wọ̀ ni, ìlú àpọ́nlé sì ni, ìlú tọ́lọ́wọ́n ọba ṣe ní ìlú ọlá, tọ́lọ́wọ́n ọba wá sí wá ó fi kẹ́ àwa tí a jẹ́ ìmàle lásìkò tá a wà yìí, tá a wá lọ bẹ̀lẹ̀ wò ní gbogbo ìgbà. Gbogbo àwọn tí wọ́n ń gbèrò àti lọ lásìkò tá a wà yìí, Ọlọ́run ó ṣe ní àlọ́gbà fún wọn, àlọ́dé wá ṣe rere, àlọ́dé wá ṣe dáadáa, àlọ́dé wá wà lérí ìlànà ní Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tá a wí náà Ọlọ́run yóò ṣe wá láǹfààní àgbọ́yé. Ọlọ́run dákun má ṣe ìfẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má ṣe ìtọ́ wa sọ́nà. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.